Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin ìjọba sùn, ó yẹ jẹ́ ká jọ nínú ẹ̀mí. Ó yẹ ká tó ṣe. Ìjọba wà sùn mẹ́rin bí ibùdó fẹ́ẹ́ bá sùn. Torí pé wọ́n ló yà sí i o. Ìjọba kúnlé òun yẹn. Káwùsù sàmúrin jí wọ́n là ọ̀gá wọn. Ọ̀nà olóhùn. Agége wà. Agége wà. Ó tójọ́ mẹ́ta ó di bíríbírí. Ẹ̀yin tí wọn lágége bá so. Ó ṣèjọ́ mẹ́ta kan tá a ríra kúnlé làbàgàmì àlàbí òyìn lọ. Àṣà mo ti wá. Àwẹ̀ tẹ́lẹ̀ o. Ó ní jọ́kejì. Ọdún bá dé. Ẹ̀yin tí wọn lágége làbàgàmì àti báwo ni. Ṣó ń lọ bẹ́ẹ̀ yẹn ọkùnrin àgbàkan lọ́ọ̀dún wá. Akówó ọdún, akúyẹ̀dún, àṣẹṣẹ mi máa sílẹ̀. Ẹ̀ nífẹ̀ẹ́ iṣẹ́ ṣe wọ́n. Bá sí ọ̀sẹ̀ lágbẹ́ ọlọ́wọ́ bá. A máa ṣe ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìtúnú àwọn ẹ̀dá bá ẹ̀ka yẹn wá mi. Nínú owó pẹ̀lú dẹ́ra ọkùnrin lábàgbà ọlọ́ọ̀bí gbogbo wa. Ọ̀nàrẹ́bù, àwọn ọ̀nàrẹ́bù jí wọ́n lọ́bọ̀ sọ wá. Àwọn túrọ́bì ló gbé wá. Àwọn náà lè tún gbà lọ́wọ́. Àwọn náà ní gbogbo fàájì. Tẹ́ ẹ bá fẹ́ tùǹgbà, tẹ́ ẹ bá fẹ́ fàájì. Ọ̀nàrẹ́bù túrọ́bì ní ẹ̀kọ́ sí. Àjíbọ́lá làbàgàmì àlàbí orí ẹ̀kọ́. Orí wọn bẹ̀rẹ̀ níbẹ̀ àlàbí àbáyọ̀. Bàbá sí ti gbọ́. Ẹni tí káwọn sàmọ́ ní àlàbí ọ̀pọ̀ Brighton. Àlàbí bá bá bá. Òṣù bí mo ní o má tẹ̀ lẹ́nu. Òṣù bí mo ní o má tẹ̀ lẹ́nu. Àwọn tó tẹ̀ lẹ́nu. Tí wọ́n bá ti lẹ́nu. Ẹ̀fọ́ wa ní ìgbàanu kọ́ńtẹ̀sọ̀nù mọ̀sánú. Tọ́kọ́ra wọn ní ìjánu. Torí kò ní sọ́kà méjì ní pé. Báwo ló ṣe wí? Wọ́n sọ bẹ́ẹ̀. Ilé tó ní dáàbì olóòwò tó wà wà wọ̀. Wọ́n ní kò ní sọ́kà méjì ní wá.
Sùn náà rè ànábì ìjìbọn o. Ọmọ ìyàwó ànábì ìjìbọn. Oṣù lọ́nà ní kò dúró. Oṣù lọ́nà ní àlàáfíà. Ṣé Màsí ọ̀gá náà? Pàṣẹ la fẹ́ kà Pàṣẹ ìyá. Ọmọ pé Pàṣẹ Chicago. Sẹ́mi ọ̀dẹ ládùúgbò ìlànà rẹ̀. Ọ̀rọ̀ Pàṣẹ ti dà. Òjijì o, òjijì ẹni tí ò ṣe sá fún. Alọ́rọ̀ alábí ti dà. Òjijì o, òjijì ẹni o, tí ò ṣe sá fún. Ojoojúmọ́ la ké fẹ́ẹ̀sì àwọn tó fẹ́ wá gbọ́ ọ̀gọ́. Ẹ bá fi ekú bẹ́ẹ̀ jẹ́ àjàkọ̀ ọ̀dọ́. Gbọ́ ẹjẹ́ bá bí orin bá dé yàgò wá bá. Ẹ má fi ekú bẹ́ẹ̀ jẹ́ àjàkọ̀ dá o. Àwọn òtún náà ṣẹ́ bẹ́ẹ̀ kò wá pa. Ọmọ bá àwọn bọ̀dọ̀ náà ṣẹ́ bẹ́ẹ̀ kò dá o. Wo àwọn mùkù náà ṣe bẹ́ẹ̀ kò wá pa o. Àwọn ọmọ bọ̀dọ̀ ní ṣe bẹ́ẹ̀ kò dá o. Alábí mọ́rẹ̀ àgbàtà wá bá wa. Èmi ò gbàgbọ́ tẹ́nìkan lórí ọ̀dọ́. Ohun tí mo mọ̀ ní péré sáà tí lè ṣoṣo. Lójúmọ́ ṣe mọ́ lọ́gbọ́n ilé kan sí abí. Lójúmọ́ ṣe mọ́ lọ́gbọ́n ilé kan sí. Mo máa ń gbórí mọ́ ibi tí mo bá ti rí dé ọlọ́run láti ilé ìyá. Ọgbẹ́ fọlọ́run alábíàdé òhò oṣù pẹ́ ọ̀pẹ́ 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 èyí máa fa ẹ̀mú rí ara mi. Lórí lọ́wọ́ ọgbẹ́ tó fẹ́ kò sọ pé ẹ̀wà mọ́. Amúlòdùn. Agége wà ní Pasuma o. Àwọn tó mọ̀ mi, wọ́n fi mí ilé ìṣeré lọ. Amúlòdùn. Ògiri ojú ló tẹ̀rí yẹn o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.